Yín ni Ọlọ́run la fi bẹ̀ yín, ẹ dákun, ẹ ṣàánú wa. Eléyìí ti pọ̀ jù, ẹ dákun, nínú òjò, nínú ẹ̀rùn, ẹ dákun, ẹ ṣàánú fún wa. Àtọmọ kékeré àtàgbàlagbà, ibì kan náà la wà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Òní ló ti pé ọjọ́ 13 tá a ti lọ, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n tú wa sílẹ̀. A fẹ́ kẹ́ ẹ bá wọn jà rárá rárá, ẹ dákun, ẹ má bá wọn jà, ẹ ṣàánú wa. Tí wọ́n á béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ fi fún wọn, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ni, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́.
We are pleading on to our governor.
Adigàárì sílẹ̀, ewúrẹ́ ń yọjú, ṣé ẹrù ìran bàbá rẹ̀ ni? Ǹjẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, yóò fi ààyè gba ìrù ẹkùn èyí tí ajìjàgbara fún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ, tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igbòho Òòṣà, dá sílẹ̀, torí wípé gómìnà Ṣèyí Mákindè sọ àwọn ọ̀rọ̀ kan nínú fọ́nrán kan èyí tí ó ń jà ràìnràìn lórí ayélujára?
Ibi tá a dé yìí, kí wọ́n má pe ajá lọ́bọ̀ fún wa. Tí wọ́n bá fẹ́ ṣe state police, don't ask the Inspector General of Police láti create state police fún wa. Our state assembly will create it. Give them the authority, the support. They are here. Within the shortest possible time, state police will come to be.
Ǹjẹ́ gómìnà Ṣèyí Mákindè yóò fi ààyè gba ìrù ẹkùn pẹ̀lú bí ìpínlẹ̀ Èkó bí ó ṣe kọ̀ jálẹ̀ láti tẹ̀lé àwọn ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀? Èèmọ̀ tún wọ̀lú ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí àwọn Fúlàní tí wọ́n tó 200 níye bí wọ́n ṣe wà nínú ọkọ̀ àjàgbé tírélà kan èyí tí wọ́n kúnbẹ̀ bákan tí wọ́n sì wọ ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ǹjẹ́ àti máa fi iná sí orí òrùlé sùn nílẹ̀ Yorùbá báyìí?
Yorùbá Gidi TV.
Bẹ̀ yín ni Ọlọ́run la fi bẹ̀ yín, ẹ dákun, ẹ ṣàánú wa. Eléyìí ti pọ̀ jù, ẹ dákun, nínú òjò, nínú ẹ̀rùn, ẹ dákun, ẹ ṣàánú fún wa. Àtọmọ kékeré àtàgbàlagbà, ibì kan náà la wà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Òní ló ti pé ọjọ́ 13 tá a ti lọ, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n tú wa sílẹ̀. A fẹ́ kẹ́ ẹ bá wọn jà rárá rárá, ẹ dákun, ẹ má bá wọn jà, ẹ ṣàánú wa. Tí wọ́n á béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ fi fún wọn, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ni, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́.
We are pleading on to our governor, Engineer Seyi Abiodun Makinde, please help us.
Kéèké àwọn agbébọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní panipani tí wọ́n ń jínigbé ló ti di gàárì ikú kalẹ̀ yìí. Ta ló ṣe tán tí yóò gẹṣin ìnira? Ìdí sì nìyí táwọn olùkọ́ tí ń bẹ láhàámọ́ àwọn agbébọn yìí fi bẹ̀rẹ̀ sí í ké gbàjarè síta o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé yìí níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, òní tí í ṣe ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2026 ló pé ọjọ́ 14 gbáko tí wọ́n ti wà nínú igbó kìjikìji tí kò sì sẹ́ni tó mọ ohun tí wọ́n ń jẹ tí wọ́n ń mu lọ́hùn-ún. Ipò tí wọ́n wà, ẹnìkan ò lè sọ. Ẹ má gbàgbé wípé nínú wàhálà yìí ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu olùkọ́ tó jẹ́ olùkọ́ mathematics. Ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí ni wọ́n ṣe ìkọlù sílé ẹ̀kọ́ wọn ní Ahoro Ẹ̀sìnlẹ̀ àti agbègbè tá à ń pè ní Yàwọ́ta, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu olùkọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé o. Nígbà tí ó di ọjọ́ 13 tí wọ́n ti wà nínú àhámọ́, wọ́n tún ṣe fídíò tuntun láti inú igbó kìjikìji yìí léyìí tí wọ́n fi síta.
Please, I am here again to beg the government, President Tinubu and the governor of Oyo State, Engineer Seyi Makinde, to please help us and dialogue with these people. They should not use force. The force that they used yesterday has cost us so much. It has added to our problems.
In fact, one of us has been picked that they are going to kill him because government tried to help us by force. We want you to call them and dialogue with them so that our lives will be saved. We will
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, ìgbésẹ̀ akíkanjú wo lẹ̀ ń gbé láti gbà wọ́n là? Ààrẹ Bọ́lá Tinubu, ǹjẹ́ lẹ̀ ń mójútó ọ̀rọ̀ yìí bí? Àbí ìpinnu bẹ́ẹ̀ ó ti gorí àlééfà nínú ètò ìdìbò 2027 ní tó jẹ yín lógún gan-an? Gbogbo ẹ̀yin olùkọ́ pátá, etí yín mélòó? Ikú tó ń pojúgbà ẹni, òwe ní ń pa á fún ni. Ìbá dáa kẹ́ ẹ gbáràkàsídà, kẹ́ ẹ tètè fa àwọn ìjọba láṣọ kí wọ́n gbègbèsè kíákíá lórí ìdásílẹ̀ lómìnira àwọn tí wọ́n jí gbé yìí. Owó ni wọ́n ń béèrè, kí làwọn wọ̀nyí fẹ́ fowó ṣe? Bí wọ́n bá lè gba ẹgbẹ̀lẹ́mùkún owó mílíọ̀nù tó gbé mílíọ̀nù pọ̀n lọ́wọ́ ìjọba gẹ́gẹ́ bí wọ́n ti ń gbà á lọ́wọ́ mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n bá jí gbé, ṣe mọ̀ wípé wọ́n fi ń rora wọn lágbára sí i ni? Nínú èyí ni wọ́n fi ń ra ìbọn, ọta ìbọn àtàwọn ohun ìjà olóró míì èyí tí wọ́n ń lò láti fín wa lápè. Gbogbo ilẹ̀ Yorùbá pátá ti wà nínú ewu ńlá o. Kẹ́ni tó gbọ́ tètè sọ fẹ́ni tí ò gbọ́. Bẹ́ẹ̀ báyìí tí ìmọ̀ tẹ́lẹ̀, wọ́n ti wà nínú àwọn igbó wa kìjikìji. Ìpinnu wọn sì ni láti ṣèkọlù. Ta ló mọjọ́ tí wọ́n ó gba ìpè, gbọ́ ìpè wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣèkọlù ní tìbútòrò? Bírú ìpè bẹ́ẹ̀ bá lọ dún, tí Yorùbá àtàwọn gómìnà gómìnà nípínlẹ̀ tó jẹ́ ti Yorùbá ò sì wà nímúrasílẹ̀, kí ni yóò ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Kí ni ká máa retí?
Game náà dẹ̀ fẹ́ gbá òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn pé kọ́ mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ sọ pé ẹni pé gbogbo ògbóró wà òkè ilẹ̀ Yorùbá gan fara rọ. Àwa la Yorùbá là ní gbà torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni ní tìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tó ń kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn tí ń jiyàn pé terrorist ni. So you understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ̀ ń gbòòrò kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ̀lẹ́ ẹ̀, kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa kẹ́ wa mọ̀ pa wá, kẹ́ mọ̀ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ.
Gómìnà Ṣèyí Mákindé ni ó sọ nínú fọ́nrán kan èyí tí ó jà ràìnràìn ní orí ayélujára. Níbi bẹ́ẹ̀ ni ó ti sọ fún àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì ń rọ ẹni tó fa àsíá díje dupò gómìnà lábẹ́ òṣèlú APM àti PDP èyí tí àwọn méjèèjì jọ sowọ́pọ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí. Níbi bẹ́ẹ̀ ni ó ti ń sọ fún wípé kí ó má jẹ́ kí ọ̀tá tòun kí ó jẹ́ ọ̀tá tirẹ̀, nítorí wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ṣèyí Mákindé tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé kó tó di wípé wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní apá ẹkùn gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn àwọn ilẹ̀ Yorùbá, ó jẹ́ kó di mímọ̀ wípé ó ní ọwọ́ àwọn aṣòfin láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ògùn nínú èyí tí gbogbo àwọn aṣòfin ọ̀hún sì buwọ́ lù ú. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ wípé ìpínlẹ̀ Èkó ni ó kọ̀ jálẹ̀ láti tẹ̀lé àwọn ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, nítorí wípé ẹni tó jẹ́ adarí wọn tí í ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò fẹ́ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Èkó. Nígbà tí gómìnà Ṣèyí Mákindé tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Ṣèyí Mákindé ó tún jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé kí wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, èyí tí wọ́n sì ń rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ láti lè gbójú agan kojú àwọn ajínigbé adẹ́mìí ènìyàn légbodò ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá ilẹ̀ Yorùbá. Lẹ́nu ìgbà tí gómìnà Ṣèyí Mákindé fi ń sọ ọ̀rọ̀ yìí, gómìnà Ṣèyí Mákindé kò mẹ́nuba ìrú ẹkùn èyí tí ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ajìjàgbara fún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho Òòṣà tí ó dá sílẹ̀, ìyẹn ìrú ẹkùn. Gómìnà Ṣèyí Mákindé ni ò mẹ́nuba ọ̀rọ̀ yìí.
Èyí ló sì ń kọ àwọn ènìyàn lóminú wípé ṣé ejò lọ́wọ́ nú, àbí gómìnà Ṣèyí Mákindé ò fẹ́ kí Sunday Igbòho ṣá kó dá ìrù ẹkùn sílẹ̀ ní àwọn ilẹ̀ Yorùbá? Torí wípé bí gómìnà ṣe sọ̀rọ̀ tó, kò mẹ́nuba ìrù ẹkùn èyí tí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá èyí tó dá sílẹ̀. Ṣùgbọ́n ohun tí gómìnà ń ké tantan ni wípé kí wọ́n dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Ó sì jẹ́ kó di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà bí ó bá bẹ̀rù lórí ohun tí ọlọ́pàá ìpínlẹ̀ yóò jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gómìnà Ṣèyí Mákindé jẹ́ kó di mímọ̀ wípé kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àìfi àìdùn ọbẹ̀ bí ọlọ́pàá ìpínlẹ̀ bá jẹ́ dídá sílẹ̀ láàrin àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn gómìnà ni wọ́n ní ẹ̀tọ́, ni wọn yóò sì ní ojúṣe láti ràgàbo àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí, ní pàápàá jùlọ lórí ètò ààbò tó mẹ́hẹ̀ láwọn ìpínlẹ̀, torí wípé ẹni tó wọ bàtà ló mọ ibi tí ẹsẹ̀ ti ń ta. Ǹjẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé yóò fi àyè gba ìrù ẹkùn èyí tí Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho ṣá tí ó dá sílẹ̀? Torí wípé adigàárì sílẹ̀, ewúrẹ́ ń yọjú, ṣé ẹrù ìran bàbá rẹ̀ ni?
Ní Ọ̀yọ́ State. We wanted state police. It was because I get state police ni a ṣe ṣe Àmọ̀tẹ́kùn as a stopgap. They should stop wasting Nigeria's time. Àmọ́ bá ṣe ṣe Àmọ̀tẹ́kùn, the Speaker, Ọ̀yọ́ State House of Assembly 1B, we passed a common law ní gbogbo South West ní House of Assembly gbogbo state tó wà ní South West Nigeria, they passed the law. And that led to the creation of Àmọ̀tẹ́kùn. The only state tí ò create Àmọ̀tẹ́kùn, Lagos State ni. A sì mọ ìdí tí wọn ò ṣe create Àmọ̀tẹ́kùn, torí pé ẹni tó jọ̀gá wọn kò fẹ́ Àmọ̀tẹ́kùn. Bọ́ ibi tá a dé yìí, ibi tá a dé yìí, kí wọ́n má pe ajá lọ́bọ̀ fún wa. Tí wọ́n bá fẹ́ ṣe state police, don't ask the Inspector General of Police láti create state police fún wa. Our state assembly will create it. Give them the authority, the support. They are here. Within the shortest possible time, state police will come to be.
Security tí mo dálẹ̀, Irú Ẹkùn Security Network ni orúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, tẹ́ jù mí lọ, àtẹ̀tẹ̀mí náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí kan gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gba òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn pé kọ́ mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ sọ pé ẹni pé gbogbo ògbóró wà ókè, ilẹ̀ Yorùbá gan fara rọ, àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni ní tìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tó ń kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn tí ń jí. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ̀ ń gbòòrò, kọ́ wa mọ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ́lé ẹ̀, kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ wa mọ pa wá, kẹ mọ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo yẹn, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ nígbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí ń ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ọjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà, mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mo bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọdé ọ̀la wa. So ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbé sí ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kan náà jọ ń gbogbo wa. Ẹ dákun, ọlọ́run bẹ̀ wá.
Èèmọ̀ tún ti wọ̀lú ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí àwọn Fúlàní tí wọ́n lé ní 200 níye bí wọ́n ṣe ti kún inú ọkọ̀ àjàgbé-ejò bákan, tí wọ́n sì da aṣọ bò wọ́n mọ́lẹ̀, tí wọ́n sì gbé wọn wọ ìpínlẹ̀ Kwara níbi tí wọ́n ti ń gba ojú òpópónà ní ìlú Ìlọrin. Níbi bẹ́ẹ̀ ni wọ́n ti pàdé àwọn ẹ̀ṣọ́ aláàbò, ìyẹn àwọn ọlọ́pàá tí wọ́n wà lójú òpópónà, tí àwọn ọlọ́pàá ọ̀hún sì dá wọn dúró. Àwọn ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí ní bi wọ́n léèrè wípé ẹ jẹ́ ká wo nǹkan tó wà nínú ọkọ̀ àjàgbé-ejò èyí tí ẹ̀ ń wà kiri ní ojú pópó. Àwọn ẹni yìí ni ó fẹ́ kọ̀ jálẹ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá yìí dúró lórí ìpinnu wọn láti wo inú ọkọ̀ ọ̀hún. Nígbà tí wọn yóò mọ fi ṣí aṣọ lórí ọkọ̀ ọ̀hún, kàyéfì ńlá ni ó jẹ́ fún wọn pẹ̀lú bí àwọn ènìyàn tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n lé ní 200 níye bí wọ́n ṣe ti wà nínú ọkọ̀ ọ̀hún tí wọ́n sì kún ibẹ̀ bákan. Kí ni àwọn Fúlàní yìí fẹ́ wá ṣe ní ilẹ̀ Yorùbá? Níbo ni wọ́n ti ń bọ̀? Kí ni àfojúsùn wọn? Kí ni ojú ìwòye wọn èyí tí wọ́n bá wá tí wọ́n fi sínra wọn sínú ọkọ̀ àjàgbé-ejò yìí? Èyí ni ó jẹ́ ọ̀rọ̀ tẹ́nikẹ́ni ò tí ì lè fèsì sí, ṣùgbọ́n ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, wọ́n ti dá ọkọ̀ ọ̀hún dúró tí gbogbo àwọn tó jẹ́ Fúlàní nínú rẹ̀ tí wọ́n sì ti sọ pé kí gbogbo wọn bọ́lẹ̀. Ǹjẹ́ ní ilẹ̀ Yorùbá àti máa sun àsùnpìyè, ṣé kìí ṣe wípé a ti fi iná sí orí òrùlé sùn? Bí ẹ ò bá gbàgbé, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní alábọ̀rún ń dẹ̀wù mọ́ wa lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá, torí wípé ní ìpínlẹ̀ Kwara yìí gangan ní àwọn agbébọn yìí ń gbà wọ ilẹ̀ Yorùbá. Bí ẹ ò bá gbàgbé, oríṣiríṣi ọṣẹ́ ní àwọn agbébọn adìyàmọ́ra ogun adẹ́mí ènìyàn légbodò tó ń domi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣọṣẹ́ ní àwọn apá ibìkọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn àti àwọn apá ẹkùn gúúsù ìpínlẹ̀ Kwara, ibi tí wọ́n ti lọ ń dà wọ́n láàmú, tí wọ́n ti ń jí wọn gbé lọ́tùn, tí wọ́n ti ń jí wọn gbé lọ́sì. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ti ń jẹ́ ìkọminú, torí wípé Ìbà Gani Adams ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ yìí ni òun ti ń lọgun rẹ̀ fún àwọn ìjọba wípé àwọn Fúlàní yìí ni wọ́n fẹ́ gba àwọn apá àárín gbùngbùn ilẹ̀ Nàìjíríà, ìyẹn tá a mọ̀ sí apá àárín gbùngbùn àríwá, ìyẹn North Central, wọ àwọn apá ilẹ̀ Yorùbá, pẹ̀lú bí ó ṣe jẹ́ kó di mímọ̀ wípé wọ́n fẹ́ gba apá ìpínlẹ̀ Kogi mọ́ ìpínlẹ̀ Kwara, máa fi wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fi mọ́ ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Èkìtì. Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé ohun tí ọmọdé gun àjà tó fẹ́ wò, tí àgbàlagbà bá jókòó, kedere ni yóò hàn sí i. Ǹjẹ́ àti máa finá sórí òrùlé sùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, torí wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àlàbọ̀rùn ti padà dẹ̀wù mọ́ wa lọ́wọ́. Bí àwọn Fúlàní yìí tí wọ́n lé ní 200 níye, bí wọ́n bá wọ ilẹ̀ Yorùbá tán, ta ló mọ ọṣẹ́ tó kù tí wọ́n fẹ́ ṣe? Ibi bo ló kù tí wọ́n ti fẹ́ ṣọṣẹ́? Torí wípé bí ẹ ò bá gbàgbé, ìròyìn ti gbé jáde wípé àwọn Fúlàní yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n fẹ́ ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fi mọ́ ìpínlẹ̀ Èkó lẹ́ẹ̀kan ṣoṣo. Tó bá jẹ́ wípé ejò wọn ò lọ́wọ́ nú tàbí wọn ò ní àfojúsùn mìíràn láti wá ṣe ní ilẹ̀ Yorùbá, kí ló dé tí wọ́n fi sínra wọn sínú ọkọ̀ àjàgbé ejò èyí tí gbogbo wọn lé ní 200 níye tí wọ́n fi wọ ilẹ̀ Yorùbá? Àwa Yorùbá, ẹ jẹ́ ká ronú wò.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.